O fẹ́ fìrònú parẹ́ síbí àbí? No, o fẹ́ fìrònú parẹ́ síbí tó bá fẹ́ kú lọ kú sílé yín. Mi ì ṣe mọ́, I'm done.
Ajá tó bá kúkú máa sọnù, kò ní kó fèrè lọ́dẹ.
Fèrè kí fèrè lọ́lọ́dẹ tiẹ̀ fún yẹn. Kí ló dé? Ajákájá tó bá dẹ̀ gbọ́ fèrè kí fèrè, ẹnu kìnìún báyìí ló máa já sí.
Wọ́n ń wo náà pé business ò yá.
Ṣé torí èrò ṣe fẹ́ fi ìrònú ṣe rẹ̀ léṣe? Tóbìnrin bá máa kọ́ ni obìnrin la máa ń fẹ́.
Ok, ẹ jẹ́ kí n rán yín létí. Kó tó di pẹ́yìn ìbímọ, ṣé ẹ rántí bẹ́ẹ̀ ṣe ṣe àwọn fámílì ọkọ yín gbà yẹn?
Dákẹ́ bí tó dé yẹn, ó ya wèrè ni. Tó wá sínú ilé mi olórí láyọ̀, ó fẹ́ máa sọ̀tọ̀ fún mi nìyẹn àbí? Ọ̀rọ̀ yá ẹ sílẹ̀ lẹ́nu nìyẹn. Sórí ọwọ́ mi ṣì yàbí ti tẹ́lẹ̀ o. Tí bá gba etí ẹ, Fọláṣadé, ò ní gbọ́rọ̀ tí Jésù máa fi dé.
Stop now, ti rẹ̀ mí náà, kí ló ṣe náà?
Ìròyìn ayọ̀ ni o.
Olúwa ó ṣé o, mo jùdì fún bàbá. Ẹ́ ah praise the Lord.
Èṣù lóbìnrin o.
Òun gan lè máa mọ̀.
Ìyẹn ni mi ò fẹ́ believe ẹ̀.
Ó dà.
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ìròyìn ayọ̀ mi ti báwo? Nǹkan tó ń bà mí nínú jẹ́, tó ń bà mí lọ́kàn jẹ́. Òun ilẹ̀ yìí pè ní ìròyìn ayọ̀ lẹ́ dúró sí. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ bá mi bí ọkọ mi ní.